Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo àwa tí a wà lójú ìkànnì yìí ní yàjóyàjó. Ah, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ níta ń sìn, ọ̀rọ̀ Genesis, Ọládélé Genesis, pásítọ̀ kọ àbí alàgbà àbí ká pè ní prophet, pẹ̀lú ìyá Esther Ajayi. Ọ̀rọ̀ yìí ó gbẹnu tán gan o. Ọ̀rọ̀ yìí, àwọn èèyàn kan wọ́n ti lọ ń dá sí ọ̀rọ̀ yìí. Àwọn kan wà tó yẹ pé kò yẹ kán dá sí, àwọn yẹn dá sí. Àwọn tó dẹ̀ yẹ kán dá sí náà, tó jẹ́ pé bá a ṣe mọ̀ wọ́n kan létí ọ̀fẹ́ ni wọ́n, bí wọ́n ṣe ń kọ́kàn gbé ọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ sí fi máa wọ́n dá sí. Ọ̀rọ̀ yìí ó fún mi ní concern tó pọ̀. Mo dẹ̀ rí ìrírí ayé nínú ọ̀rọ̀ yìí tí mo fẹ́ kí gbogbo akájọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀, kó bá dàbẹ́ ni pé torí pé Nàìjíríà yìí, bá ṣe máa ń wo ní country yìí, nígbà míì tí a bá ń rí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó bá ń ṣẹlẹ̀, bí àwọn èèyàn ṣe máa ń react sáwọn ìṣẹ̀lẹ̀ yẹn, ìṣe máa ń wò pé bóyá by virtue of age ńgbà míì bọ́ ńgbà míì, àmọ́ ọmọ kékeré míì tó yẹ pé ó máa ṣe nǹkan tó yẹ pé ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló máa sọ, àbí ìṣesí ọlọ́gbọ́n ló máa ṣe táwọn ọ̀rọ̀ yìí bá ti ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà la dẹ̀ máa rí àwọn àgbàlagbà míì tó yẹ pé tó bá ń sọ̀rọ̀ gan, a tún máa wọ̀ pé kí làwọn eléyìí tún ń sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ Ọládélé Genesis, ọ̀rọ̀ tó ń sọ, ìrírí ayé kì í ti ní kó ti nípa ni o. Ọlọ́run ní jẹ́ ká fẹ̀wọ̀n lògbà. Ẹ ní fẹ̀wọ̀n lògbà, èmi náà ní fẹ̀wọ̀n lògbà, gbogbo à ní fẹ̀wọ̀n lògbà. Ẹ̀wọ̀n, ẹ lè compare ẹ̀wọ̀n sí freedom. Tíyàn bá wà nínú ilé ara ẹ̀, tó bá rí gàrí wà mu, àfi kó máa dúpẹ́ ni. Ẹ jẹ́ ká máa dúpẹ́, gbogbo àtà bá ní freedom. Tíyàn bá ní ọlá, tó fi lé báǹkì ṣòwò, tó fi gbogbo nǹkan ṣe, tó pàápàá jùlọ tó ń ṣe iṣẹ́ Olúwa, kí àkóbá àdábá wá wá fún kó wá lọ sínú ẹ̀wọ̀n. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, n tèmi fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ gangan, àwọn points tí ọ̀gbẹ́ni yìí tó sọ̀rọ̀, ṣé ó tó torí ni? Èmi ò mọ bó ṣe ń sọ nísìnyí, lèmi mọ àjọṣepọ̀ tó wà láàrin wọn àti ìyá Esther Ajayi. Àwọn ohun tó dẹ̀ ń sọ nínú ọ̀rọ̀ yìí, àwa tí a bá ní òye, torí gbogbo alánílàkà yìí, tá a bá ní òye, ó yàtọ̀ sí ọgbọ́n. Ọgbọ́n kọ́gbọ́n ọ̀tọ̀ nìyẹn. Tí wọn bá kàn sọ̀rọ̀ pé bí a ká máa sọ àtàmọ́ àtàmọ́, bí ọ̀rọ̀ yẹn ṣe heavy lèmi fẹ́ bring out fún wa. Ṣùgbọ́n kó tó di pé mo tẹ̀síwájú, Òkènàyà Ayọ̀ bá mi, Olúwaṣeun Àdìsá Olóhùnyọ̀ lórúkọ mi jẹ́, simply èyí Washington, the one and only bọ́ba gbádùn káfàtà fún gbogbo pèdèpèdè, jagunlabi kùnrin àti ìdìbòbìnrin ìjà. Ẹ jẹ́ ká kàn wo díẹ̀ nínú fídíò yẹn tí wọ́n á pick. Gbogbo ilẹ̀ máa ti rí o. Ẹ kàn wo díẹ̀ nínú, kẹ́kàn gbọ́ ọ̀rọ̀ yìí nínú fídíò yẹn.
Ìjọ tí mo ti wà nújì, tí mo ti rẹ́ni obìnrin kan tó jẹ́ alàgbà obìnrin tó tí a máa ń respect gan lé ayé, tó ti lè yọ fọ́tò mi kúrò ni mo ti mọ̀ pé abiyamọ yàtọ̀ sí ìyá. Ìṣòro flashing lásán tírú ìyá yẹn ò lè lọ wò ìyá mi, kò wo ọmọ mi, kò tiẹ̀ béèrè kí ni ìyá mi jẹ, kò béèrè kí ni ìyá mi mu. Ìwọ tó jẹ́ pé mi mo kọ́kọ́ ṣọ́nà fún ẹ nígbà tí mo wà nù yàrá kó tó pẹ́rẹ́ nínú ìránṣẹ́ Ọlọ́run, ó wà lẹ́nu mi, ó wà lẹ́ gan o. Àti mi, àwọn èèyàn ṣèkà fún mi gan. Tí bá máa wọlé ayé, mo lè má kí ẹ tí má da ẹ lóhùn. Mi ò dẹ̀ ní sọ́ọ̀yà yẹn kí n yọ sọ, máa sọ lójú wọn pé ṣẹ́ fẹ́ gbọ́n mà mọ́mì, èmi kọ́ lẹ ṣẹ̀, ara yín lẹ ṣẹ̀. Ẹ fi hàn lé ayé pé ẹ kì í ṣe èèyàn Ọlọ́run ni. Ẹ̀bẹ́ yìí mọ́mọ́ ọlọ́sàn, ẹ gbowó lé lórí. Bàbá Sùwé ní the problem, ẹ fún 10 million. Ókè mi tí mò ń sìn yín, tí mò ń kò síṣẹ́ tẹ rán mi, máa rálẹ̀ baraba ni màá bá yín gbé báyìí. Mo wá wà nù ìṣòro, ẹ tiẹ̀ lè pè ìyàwó mi pé báwo ló ṣe ń jẹun. Mo mọ iye èèyàn tèmi ti yọ́ lẹ́nu ìṣòro láyé mi. Mo mọ iye èèyàn tí mo ti náwó yọ̀yàn lẹ̀ láyé mi. Mo mọ iye èèyàn tí mo èèyàn tó ṣẹ̀ mi, màá tún ṣe lóore. Kámbọ̀ tó ní kò ṣe nǹkan tẹ́yìn kan ò mọ̀ sí, ẹ mọ̀ sí, ẹ ti mọ̀ láti 2009. Ṣé ohun tó ṣẹlẹ̀ sẹ́mi, ṣé kò ṣẹlẹ̀ sẹ́yìn ni? Ṣé báwa làá cover up? Dìde ó máa mínísítà èmi, I no dey fear death, I no fear anything o. Torí ẹ̀ mo nídìí ọ̀rẹ́. Ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn má jà bára wa ṣe lọ́nlọ́ ẹ̀. Abiyamọ nìyí náà. Ẹ wá rí mi mọ̀ wọ́n kì í ní ṣẹ́jú ṣẹ́jú. Ẹ gbé mílíọ̀nù fún mi. Jésù nígbà tí ebi ń pa mí, ṣe fún mi lóúnjẹ. Ìgbà tó ń gbẹgbẹ mi, ṣe fún mi lómi. Ó nígbà tó ń wà lẹ́wọ̀n, ṣé Jésù lẹ́wọ̀n ni? Ìyẹn nípa àwọn kan wà tó ru àpá Jésù tó máa lọ ẹ̀wọ̀n. Àgbàlagbà ní ẹ, obìnrin ní, abiyamọ ní ẹ.
Ó mọ̀ ìyá mi láti kékeré. Kò lè jọ mí lójú náà nígbà tó bá tẹ̀ tí sọ fún mi tẹ́lẹ̀ kó lálàá sí mi, mo wà nú ẹgbẹ́ awo. Ìwọ tó bá wà nú ẹgbẹ́ awo ló máa lálàá pé èèyàn wà nú ẹgbẹ́ awo. Tẹ́mi bá ti wà nú ẹgbẹ́ awo, kí n má jẹ́ èèyàn mọ́ láyé. Ó ní kí n má sọ̀rọ̀, ìwọ náà lọ ẹ̀wọ̀n ọjọ́ kan káwá má jọ sọ̀rọ̀ mọ́, kó wá mọ impact àti psychological effect baálé ilé tó lókìkí tó ti lórúkọ. Ayé adẹ yìí bírí báyìí, ayé adẹ yìí bírí láàrin 2 minutes. Ìyá yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yọ fọ́tò mi gbogbo bí tí mo ti lọ preach ní ṣọ́ọ̀ṣì wọn. So ọmọ ni mí gbà tí mo bá fẹ́ lọ preach, mo fẹ́ gbé báàgì yẹn, kọ́ má lọ dá mi lóhùn. Tó bá dá mi lóhùn, ó máa burú ju tọba Solomon lọ o. Má yìn mí torí wọn kò ń ṣe èèyàn dáadáa. Ó ń pariwo ee, mi ò yọ sọ. Ó ń pariwo ee yẹn ò sọ pé mo trust yẹ, ó sì ń dùn mí ni. Má dẹ̀ advice mi pé dáàdi ó yẹ kẹ́tì mẹ́nu kúrò ń bẹ̀. Tó bá ti sọ bẹ́ẹ̀, máa ń lágbára Ọlọ́run tó mọ́wọ́ mẹsẹ̀ wàá fi ṣẹ̀ wọ̀n. Ìyàwó àkọ́kọ́ kú sẹ́gbẹ̀ẹ́ àwọn family ìyàwó àwa sọ pé wọ́n ló pa wàá wá dọ̀hùn, wọ́n wá fún ẹ ní 7 months. Ó dájú lọ lo 1 month kó dé. Kí là ń preach? Ẹni mọ̀ ìyá mi ò tiẹ̀ lè sọ pé mọ́mí délé, ẹ má worry, Ọlọ́run á rọ̀ yín lọ́kàn, á là kíni kọjá. Ìyàwó mi, ọmọ mi tó máa ń pè yín ní màámi, má bínú, mo ń bínú sọ́kọ ẹ lọ́wọ́ bọ̀. Báwo lẹ ṣe ń jẹun? Báwo lẹ ṣe ń live? Báwo la yí? Báwo ni everything? Kó tiẹ̀ jẹ́ lọ́ọ̀yà fake lẹ́rán wa, kó tiẹ̀ má jẹ́ lọ́ọ̀yà, kó wa kó kàn wọ kóòtù black, ẹ̀dẹ̀ lejú pa bẹ́ẹ̀ yẹn, ayékálá o.
Aha! Díẹ̀ lẹ́gbọ́n náà ọ̀rọ̀ yẹn o. Ó ní ní ìgbà tó jẹ́ ṣe wípé ẹni tóun gbọ́kànlé gẹ́gẹ́ bí ìyá nínú Olúwa, tó yẹ pé ńgbà tóun lọ sínú àjò yìí, ó ń withdraw àwọn pictures òun, tó yẹ pé kò tiẹ̀ ta sóhun. Kí n conclude gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ìgbà yẹn lòun ti mọ̀ pé kò sẹ́nìkan. Ó dẹ̀ sọ point kan, ó ní màmá gan, ó ní òun gbà pé àsìkò trial ti tòun. Ó ní ìgbà irú nǹkan tó ṣẹlẹ̀ sóhun, ó ti ṣẹlẹ̀ sí yín, àwa la cover yín up, kò ṣojú mi, kò ṣojú yín. Ọ̀rọ̀ ni ó dẹ̀ ń sọ fún gbogbo àwọn èèyàn ní congregation yìí pé tí màmá yìí bá dúró, wọn á sọ fún yín pé gbogbo tẹ́ ẹ ṣe, ara yín lè ṣe sí. And one point I want us to take a look at, anything tí alàgbà yìí bá sọ, Prophet Genesis yìí bá sọ, bó ṣe nǹkan dà pé ọ̀rọ̀ tó bá dùn tó, tó bá dùn tó, kíní kan wà lérí àdọ́ ti tèmi tí mo rí i pé lódodo, láì fi ọ̀tá pè, pẹ̀lú gbogbo àjọṣe tí ó sọ wípé òun máa lọ ṣe program ní chọ́ọ̀chì ìyá Esther Ajayi. Ó sọ̀rọ̀ ọjọ́ kan wípé nínú àwọn ọjọ́ òun fẹ́ lọ ṣe program, ẹ mọ èèyàn tó ti ní church tó ti jẹ́ olùdásílẹ̀, ẹ̀yin Christian kẹ́ máa listen sí mi dáadáa, tó jẹ́ olùdásílẹ̀ ìjọ tó ti ń ṣiṣẹ́ ìránṣẹ́, kí ó wá fẹ́ lọ ṣe program, kí ẹnìkan, kí ìyá yìí wá rán. Definitely ìyá yìí gan, ó mì pé ó take ìyá yẹn gẹ́gẹ́ bí ìyá ẹ̀ tó lè ránṣẹ́, kó má kọ̀, kó wá lọ sí London, kó dẹ̀ pick kó lọ. Tó bá jẹ́ irọ́ ni, tẹ́ bá ti lè verify eléyìí, tó bá ti jẹ́ irọ́, á jẹ́ pé ọ̀gbẹ́ni ọmọ nǹkan tó ń sọ. Ṣùgbọ́n tó bá jẹ́ òótọ́ ni, ẹ gba ọ̀rọ̀ yẹn bíi pé olóye láti gba ọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ yìí nítumọ̀, torí pé wọ́n wà cordial. Ó dẹ̀ sọ pé òun gbé báàgì, òun dẹ̀ ń farasin wọn. Kó kíyàn bá èèyàn ṣe tó yẹn, and then kó lọ máa ṣe program nínú church ẹ̀, kó lọ máa ṣe program láti grow church ẹ̀ pẹ̀lú àwọn ìmísí tọ́lọ́run fún ẹ. At the end of the day, tíṣẹ̀lẹ̀ láburú bá ṣẹlẹ̀, tíbi tíre ládálé ayé. Kódà èèyàn tó ṣẹ̀ gangan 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 gangan, wọ́n ìrẹ́ni dúró fóun, wọ́n ìrẹ́ni gbé Abba Kyari wà lẹ́wọ̀n sí orí ẹni dúró gbé oúnjẹ fún àwọn èèyàn tó wà tó kó orílẹ̀-èdè yìí jẹ, àwọn apààyàn lójú méjì, wọ́n ìrẹ́ni jáde fún wọn, wọ́n yìí ń lẹ́bí tó ń bẹ̀bẹ̀ pé báyìí báyìí, àti tó ṣèṣì àti tó rí bákan. Èmi kan torí tẹ́mi fi sọ̀rọ̀ yìí ni pé we are all Yorubas, and Yorubas, Yorùbá tó bá jẹ́ ọmọ ọkọ, ó gbúdọ̀ ní bó ṣe máa máa hùwà. Human feelings Yorùbá ló ní, ìyẹn ló fẹ́ bring wa integrity, ló ń jẹ́ ọmọlúwàbí. Olórin kan kọrin, ó ní ẹni tá a bá tú lẹ́rù, tá a bá fi lè pọ̀n wá ń bẹ̀, kò yẹ léèyàn tá a lè máa sinmi lé.
Kò tún yẹ léèyàn láwùjọ àwọn èèyàn gidi. Mi ò dájọ́, mo kàn ń bọ̀ tẹ́ sọ̀rọ̀ yìí bọ̀ ni. Nígbà tí Ọládélé Genesis tó ń sọ̀rọ̀ yìí, pásítọ̀ yìí tó ń sọ̀rọ̀ yìí fitafitafita, ó sọ̀rọ̀ kan tó pé tó jẹ́ pé ó move mi gan, wípé after tí màmá yìí ti withdraw àwọn kinní yìí, kò dẹ̀ lè ṣe hello sí ìyá tó bí òun lọ́mọ tó ti jọ wà láti kékeré, kò lè ṣe hello sí family. Bódà yẹn ń sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ máa kíyèsí o, because àwa èèyàn, there are things we call in presentation, we call it postmortem. Àgbéyẹ̀wò ọ̀rọ̀ ni gbogbo nǹkan tí èèyàn bá ń sọ, a máa gbéyẹ̀wò nínú kíní ẹ̀. Ó ń sọ pé kó ok, kájẹ wá sọ pé èèyàn tó á dùn òun iṣẹ́ ìránṣẹ́ yẹn, ó ní òlè kò yà sí ìyá òun, kò béèrè lọ́wọ́ ìyàwó báwọn náà yín jẹ, kó tiẹ̀ sọ pé àbí kó tiẹ̀ rán yàn wá, àbí kó tiẹ̀ rẹ́ǹtì yàn wá. Ó láwọn wá ṣe ìkórè tó jẹ́ pé iṣẹ́ ìpèpè tí gbogbo ń yọ ń claim pé Ọlọ́run ló pè yín yìí, iṣẹ́ Olúwa èyí tó jẹ́ ṣe wípé àwa máa ń wá church yín wá ṣiṣẹ́, tẹ́yìn dẹ̀ máa yan representative wá. Màmá ò màmá Esther Ajayi kò tiẹ̀ kò yan anybody wá sínú church tòun. Instead, ó tún ó ń wù àwọn choir ṣẹ̀ pé kó máa bọ̀ nínú ìjọ òun. Ah, my people, this thing o, me o, I'm still expecting Mama to come out, to come and clarify all these things. If she did not come out and clarify all this, gbogbo àwọn tó ń jáde bíi àwọn atóríṣe tó ń sọ̀rọ̀ yẹn, mi ò fẹ́ listen sí wọn as a person for now. Pé why will you say you are highly disappointed in somebody that is saying his mind? Kò ṣẹ̀ṣẹ̀ dé náà, feelings ẹni ọ̀rọ̀ yìí máa ti wà nínú ẹ̀, gbogbo àlè èèyàn náà. Ó dùn sọ láti advice èèyàn, as he has said. Ṣé àrọwà wo èèyàn fẹ́ àrọwà ẹ̀ fẹ́ni tí kòkó pàyà ẹ̀ jẹ, tí ó fẹ́ ní kó fi tìyá ẹ̀ dípò ni? Èèyàn ni wá, bọ́lọ́n ṣe rán wa níṣẹ́ tó ká lọ kàtọ́rọ̀ Jésù, ká kàtọ́ ànábì Ọlọ́run. Tíyàn bá rí ìṣòro, àdánwò tí àwọn èèyàn, kí ló dé tí Júdásì tó fi di ẹni tó jẹ́ ṣe pé ó di ẹni ẹ̀kọ́ tó popular ní iṣẹ́ olórí burúkú? Àwọn ìwà ọ̀dàlẹ̀ ṣẹ́rí ó sì máa ń da láàrin àwọn èèyàn láàrin ìgboro. Bọ́tà àwọn tá máa ń sọ pé à ń ṣiṣẹ́ Olúwa, àwọn ìṣesí kan, àwọn ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé, a gbúdọ̀ máa rò dáadáa. I am not soliciting for this guy, but what he is saying and in a way and manner, ẹni tó bá ní experience ó máa mọ̀ yìí pé this man Genesis yìí, mi ò mọ̀ rí, we are not from the same faith, but bóyá sọ̀rọ̀ àti ways and manner táwọn tíyàn bá ń wo àwọn guinea ẹ̀, yàn máa rí pé ó wà sincere in a little bit, tá a bá sọ pé ó pọ̀ jù. Àná dẹ̀ ń sọ̀rọ̀ yìí pẹ̀lú ìtara, kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé ókè o, Genesis àti màmá yìí wọn ò wà papọ̀, àbí kí màmá wa sọ pé gbogbo nǹkan tó sọ yẹn o, àsìkò báyìí o òun pè yá ẹ̀, àsìkò báyìí lòun lọ sílé ìyàwó ẹ̀, ọmọ tí àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́rìí nínú church jẹ́ pé ó pè pé kán wá darapọ̀ mọ́ ìjọ. Kí ni màmá yẹn mean láti ṣe bẹ́ẹ̀? Ó fẹ́ jálé onílé bo títí ẹ̀ lórí nínú iṣẹ́ Olúwa. We are human being o. Me as a person, I can't say you are okay for Genesis, and I cannot tell him what he's doing is bad, because some other people have been saying series of things. Those people are not men of experience. Ìgbà ìpọ́njú là ń mọ̀ rẹ. Yorùbá sọ, wọ́n ti sọ ká tó dáyé yìí. Ìgbà ìpọ́njú la máa ń mọ̀ rẹ. Kò dẹ̀ ní burúburú kó má kú ẹnìkan mọ́ ni, ẹni tó máa kú mọ́ ni náà òun la mọ̀. Ká máa rí ẹ̀kọ́ láwọn tá à ń tẹ̀lé, tó láwọn ọ̀pọ̀ èèyàn wọ́n ti sọ àwọn èèyàn nù látàrí pé wọ́n sọ pé àwọn èèyàn Ọlọ́run, èèyàn Ọlọ́run, èèyàn Ọlọ́run. Tó bá ti ní human feeling, it's not èèyàn Ọlọ́run. Èèyàn àpò ẹni, èèyàn àpò ẹ. Wọ́n fẹ́ wọ́n ti ẹ ti ń sọ ilé àwọn nǹkan yìí, ẹ ti ń sọ di Commercial stuff. Kí láǹfààní pé àwọn aṣọ funfun tínú dúdú? Òṣùpá ní àìmọye ọlọ́wọ́ funfun, àìmọye aláṣọ funfun gan tínú wọn bu jògiri lọ́nà. Tí gbogbo nǹkan tó ń sọ ètò bá real. And take a look at this world. Nígbà tí Genesis tó ń sọ̀rọ̀, kó má dàbẹ́ ni pé èèyàn ń ṣègbè fún yàn. Ó sọ̀rọ̀ one lady tó ń confess. If not for that confession, this man will still remain in the prison there. And those people tó wà behind bọ́n ṣe set ẹni up, kọ́ náà gbàgbé pé àwọn bímọ, àbí kó gbàgbé pé Ọlọ́run ọba ló ń sẹ̀san, ẹ̀san máa ké. Àwọn ìwà wa kọ́kọ́ ṣe pé bóyá, I don't know, maybe because of social media nowadays, à ń gbàgbé Ọlọ́run, à ń gbàgbé ìpìlẹ̀ wa. Ṣé gbogbo ìwà tí wọ́n hù yìí, tí wọ́n hù sí ọ̀gbẹ́ni táwọn kan hù sí Genesis yìí, ṣé ìwà yìí ìwà Ọlọ́run ni àbí ìwà Yorùbá àbí ìwà ìran kan tó ẹ pé wà godly ni? Me, I don't blame you. As for me, I don't blame Genesis. It's very, very, very right in what he's saying. Èyí tó bá sọ, tó bá jẹ́ pé kò ṣe rọ́, wọ́n lè, tó bá jẹ́ pé ó jẹ́ irọ́, wọ́n lè sún ẹ̀ fún náà. Àǹtí ọba dẹ̀ lè sọ̀rọ̀ ní gbogbogbò tó dẹ̀ ń sọ every goddamn thing níwájú kámẹ́rà. Yes, whatever tó bá come out of it, mo fi pé ó máa dúró fún gba. Àwọn ọ̀rọ̀ kan wà ó wo ju irin lọ, because àwọn táwọn èèyàn bá lọ ń dìde tán, àwọn kan tó ń dìde tán fẹ́ máa sọ bíi pé àwọn fẹ́ máa ṣe olùlàjà. Where are they? Ṣé wọ́n fẹ́ máa ṣe olùlàjà láti sọ pé bẹ́ẹ̀ pé ntí bàbá sọ abẹ́kọ̀? It is only this mama that will come out and come and say something. Àǹtí ó bá tí màmá yìí bá dẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ tó bá sọ, máa mọ àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé máa sọ fún yàn, àwọn ọ̀rọ̀ tó bí politics, ká máa sọ pé kinní kan kinní kan ó nídìí, àbí ṣé ìgbélé ẹ mọye ìgbà tó lò mẹ́ẹ̀, ṣé inú ìgbélé nìyá ẹ wà? Tó bá gbélé fóònù náà gbélé, kó má wọ network, ẹ kó má wọ, kó má sí network tó lè dọ́dọ̀ ìyá ẹ̀. Ẹni ẹni lẹni ẹni, ká máa kẹ́kọ̀ọ́ àwa tá a bá kùn létí àwọn èèyàn tá à ń bá ṣe, tá à ń believe pé a lóyà sí ẹlòmíì nínú àwọn tá a sọ pé a lóyà sí gan, kò bó bá a ṣe sáré kó lè dá fún wọn gan, àwọn gan wíṣìyàn láti wíṣìyàn bad. How will somebody just say, "Okay o, your choir"? That thing is just even nínú gbogbo nǹkan, gbogbo nǹkan. Okay o, kò wá wòyàwó, kò wá wọ ọmọ, kò ṣe anything, ká gbà pé kò okay. Àwọn kan sọ pé ó dáa, bóyá kò ní time. Ó yọ fọ́tò kúrò ní church ẹ̀, wọ́n fẹ́ kun ṣọ́ọ̀ṣì ẹ̀, wọ́n fẹ́ kun ṣọ́ọ̀ṣì náà ni. Wọ́n wá àwọn now, ó lọ bá àwọn choir, ó dárúkọ boy yẹn and he said tó bá yẹ pé boy yẹn ṣe ó ṣe bẹ́ẹ̀ gbà yẹn, bóun ṣe padà rí Èkó nílẹ̀ láǹfààní àti wọ church yẹn mọ́. Now ìyẹn náà slip of tongue ni, àbí wọ́n speak in tongue débẹ̀. Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún wa gbogbo wa pátápátá, torí wípé àìmọye aláṣọ funfun tó jẹ́ onínú dúdú. Àwọn churches kan wà sí jọ pé àwọn aláṣọ funfun, mi ò bú àwọn pé mo fi eléyìí bú, mo ń sọ reality nípa aṣọ, pé a máa sọ pé àwọn ọmọ ìjọ mímọ́ ń gbà míì, aṣọ olóṣòwò ní sùtánà ni. Ṣé olóṣòwò ń lọ ní sùtánà tàbí olóṣòwò kì í gbéjàbù lọ sí jímọ̀? Ìwà wa òun náà ní ká lọ mójútó. Àwọn èèyàn ti nínú ẹ̀sìn, àwọn èèyàn ti da ẹ̀sìn rú, wọ́n ti fi ìwà wọn da ẹ̀sìn rú débi pé gbogbo nǹkan ọ̀fẹ́ nítumọ̀ sáwọn èèyàn gan. Ẹ̀yin kẹlẹ, ẹ̀yin lẹ dàrú, ẹ̀ náà lẹ máa ní ẹ yí padà, ibo la yí padà, ká tún yí padà sọ́dọ̀ ẹ̀yin tẹ́ dá gbogbo ẹ̀rú. Èmi ò dá anybody lẹ́jọ́, èmi kàn sọ view tèmi as far as I'm concerned about this issue, because as for me, in tí máa yìí ń sọ, ó lè sọ àsọjù lọ́dọ̀ tẹlòmíì o, ó lè sọ àsọjù, bọ́ ó ń sọ nǹkan tó ń pè ní ẹni, kò dẹ̀ sí nǹkan tó sọ pé kíyàn má sọ nǹkan tó ń pè ní ẹ̀ nínú ẹni tó hold sí high esteem. Ó dàbí ọkùnrin ní ìtọ̀kọ̀ ọkùnrin kan tó yẹ pé torí ìyàwó ẹ̀ ló ṣe lọ bá yàn jà.
Wọ́n mú lọ sẹ́wọ̀n. Ìgbà tó máa dé, ìyàwó ẹ̀ ti bímọ mẹ́rin fẹ́ lómi. Ọlọ́run má jà lọ sẹ́wọ̀n. So àwọn èèyàn tó bá ní experience dáadáa, bí wọ́n ti ṣe àtakò fún rí àbí wọ́n ti set it up, tó bá escape, àmọ́ nǹkan tí máa yìí sọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó sì jẹ́ abẹ́ ọmọ ìyá ẹ̀tún, kò ní experience, nǹkan tí bọ̀bọ́ yìí sọ, wọn ò ní rí àtọ̀. Nǹkan míì náà wọ́n máa sọ. Ẹ ǹjẹ́ bí dẹ̀ lè sọ fún Genesis, ó ti sọ máì díẹ̀, ṣùgbọ́n lásìkò yìí, ẹni tọ́lọ́run bá ti gbéga, tó bá ti borí ogun, tó ti borí ọ̀tẹ̀, kó dúpẹ́ fọlọ́run. Mo dẹ̀ rí i pé ó dúpẹ́ ńgbà tó dé lódodo, àwọn èèyàn dẹ̀ welcome ẹ̀. Ó mì pé òun fúnra ẹ̀ ó da láti ilé, ó da láti ilé, ó da sáwọn ìjọ ẹ̀. Kódà ó gbáyà àwọn ọmọ ìjọ ẹ̀ náà pé àìmọye yín tẹ̀ ń sọ pé yes, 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 ọ̀tọ̀ ẹ pé irú kankan náà ní nígbà míì tẹ́nìkan tẹ̀ ń nu dáadáa ńgbà yẹn. Ṣùgbọ́n Ọlọ́run sọ wà lẹ́yìn bọ̀bọ́ yìí débi pé Ọlọ́run bá clear gbogbo case yẹn pẹ̀lú wípé Ọlọ́run force ẹnìkan kó wá jẹ́wọ́ wípé gbogbo ohun táwọn ṣe, àwọn náà set bọ̀bọ́ yìí up. Báwo ni màmá, ah, ọmọ Esther Ajayi, wàhálà ẹ má ọ̀rọ̀ inú ọ̀rọ̀ lẹ́nu Genesis, ibi míì wà tó fọ́nrì tó yẹ pé mo kàn ń rò pé kí ló kó iṣẹ́ lè wọ́n ní ẹ lálàá, ẹ sọ pé ó wà nínú ẹgbẹ́ awo, òun ló ti búra yìí ní gbangba. How will you be thinking somebody where àlá, wọ́n máa ń sọ pé àlágọ̀ aládẹ̀ tó máa ń ṣe atọ́nà fún yàn lọ́dọ̀ àwọn ẹlòmíì. Àgbéléwò pé kíyàn máa gbéyàwó spiritual form, bí a kíyàn ti gbéyàn wò pé ẹni ìbọ̀bọ̀ yìí ṣe wà ní àwò ní kílé tó ṣe mú, kílé tó ṣe mú, àbí níbi míì nǹkan tó mì nìyẹn náà. Torí àwọn ọ̀rọ̀ tó ti sọ nípa pé kọ́ wá kó church, kọ́ wá join ní church yín, kọ́ máa yọ kíní kúrò church, ẹ wá lè represent, wọ́n tún ṣe ìkórè ẹ present ńbẹ̀. Èmi ò rí pé pẹ̀lú ọ̀rọ̀ yìí o àti gbogbo nǹkan tó àmì rí pé inú màmá yìí ó fi bẹ́ẹ̀ dá sí bọ̀bọ̀ yìí. As a matter of fact, kíyàn ṣe ó fẹ́ ṣe program níkẹjà, ẹ ti máa rí IVL kó wájú ọjọ́ yẹn lè fẹ́ ránṣẹ́, ẹ fẹ́ daṣẹ́ ìránṣẹ́ ìrù, kò dẹ̀ tún ríro bóyá torí ẹ̀rọ Ọlọ́run ṣe ń gbé lókè. Ẹ wo ẹ̀yin tèmi níbikíbi, èmi view tèmi lèmi sọ yìí o. Ẹni tó bá ní any other thing tó bá yàtọ̀ sílẹ̀ yìí, wẹ́ ẹ bá bu, ẹ bá sọ, ẹ bá bu mi, ẹ bá ṣe, ẹ bá, you know, I'm not, this is my mind. And àwọn ẹ̀mí kan wà tó jẹ́ ẹ̀mí òdodo, tíyàn bá ń sọ̀rọ̀, ẹ máa mọ̀ pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ òdodo ni bóyá ń sọ̀rọ̀. Àwọn kankan wà pé kò sí bẹ́ẹ̀ lè ṣe bíi pé kẹ́ rọ ọ̀rọ̀ yẹn, kẹ́ fabricate ọ̀rọ̀ yẹn, it won't happen. Ó máa reflect àyè títí ẹ̀ fún àwọn tó bá ní ìmísí àti ẹ̀mí òdodo. You see him telling people, "Don't stop me." Tó bá dẹ̀ fẹ́ stop me, a ní kó lọ ṣẹ̀wọ̀n rí. Ara ìtara ní èèyàn ní. Yes, for fact, èèyàn bọ́ èèyàn bọ́ra lé ọba èèyàn jà kò mí ìgbà Ọlọ́run èèyàn ní kọ́lọ́run yọnu iṣẹ́ Ọlọ́run, èèyàn ní kí wòlíì má jẹ́ wòlíì, èèyàn ẹ̀ ló ń jẹ́ yẹn. Ẹ̀hẹ́n, tẹ bá mọ̀ débẹ̀, wòlíì is not about pretending. Láti jẹ́ wòlíì kò yẹ kí èèyàn máa pretend, àbí kí èèyàn máa pápọ̀, àbí kí èèyàn máa fa jẹ̀sí, kó máa irọ́ irọ́. No, inú mímọ́ tó bá béèrè lọ kí ló ṣe ṣe léyà, á máa rí nǹkan sọ pé ìdí báyìí báyìí mo ṣe lè. Tẹ́ bá máa realize ọ̀rọ̀ ẹ, máa rí pé n tó ń sọ yẹn ó máa wà godly, àbí kó yẹ pé ó wà lórí right principle. Kí màmá náà wá jáde kán wá sọ nǹkan táwọn náà I expect màmá títí gbà tí màmá máa fi jáde tó ló ń sọ̀rọ̀ yẹn pé ah, ẹ fún Baba Suwe ní 10 million. It's good doing that, but ṣé kìí ṣe pé nítorí pé àwọn èèyàn tó popular tán lè rí tí mo máa ní fame, kí ni ẹ̀rọ ó pẹ̀lú nǹkan tí mo máa fi ní fame and some other things tó ń ṣe bíi carry me internal issue tó yẹ pé tinú ìjọ, tinú faith tẹjọ wà bẹ́ẹ̀ tẹ fún ọ lówó, ṣé owó náà tẹ́ bá tẹ̀lé tẹ́ ẹ fún Baba Suwe, ká má sọ pé ti Baba Suwe olóògbé ti lọ ti tẹ̀ nígbà tẹ́ ṣe ẹ ṣe gbogbo ayé rẹ̀, ayé dúpẹ́ lọ́wọ́ yín, ẹ fẹ́ máa gé ní popularity káwọn èèyàn lè máa yẹ yín sí pé èèyàn ńlá. Now òun ìyẹn ló ní ká má kíyà ẹ tó fi hàn 10 million ò ní ₦500 tó máa fi ra káàdì kíyà kí ọmọ níbi tó jọ ṣàṣepọ̀. Ẹ jẹ́ ká rorí sọ̀rọ̀ yìí, ẹ̀yin èèyàn mi. So this is evil things Tí màmá ìbádẹ́lẹ̀ wá jáde kán wá sọ fún wa pé now bó ṣe jẹ́ leléyìí o, àwọn wà nísìra ni o, àwọn lọ sórí òkè ni o, àbáwọn lọ sínú ẹ̀mí ni o, kán wá sọ fún wa. So àwọn ọ̀rọ̀ kan wà, kò nídìí pé bóyá pé káṣẹ̀ máa sọ pé kíní. I'm not a member of that church, we are not from the same faith, we are not, but this issue, when you take a look at some issues and everybody tẹ́ ẹ̀ bá mọ̀ lórí social media everywhere, everybody ló ní àwọn èèyàn tó monitor gbogbo pages oníkálukú and the way they are doing. Tọ́rọ̀ bá dẹ̀ yọ pé ká máa yọ facts jáde, a máa fún ara ní facts ẹ̀. Wẹ́ títà àsìkò míì tá a máa fi láǹfààní láti máa tún fi bá wa sọ̀rọ̀ lórí ìkànnì tá a wà ń bẹ̀ yìí. Ojú wa ò ní fọ́ o, àní rí dààmú o, àní rẹ́wọ̀n, àní rẹ́wọ̀n he, àní rí bí àkóbá àdábá, ọ̀rọ̀ wa ní dàrú. Òkèlè yàrá bá mi olúwa ṣe wọn àdìsá olóhùn yọ simply you Washington Jagunlabi àti ìdíbòbìnrin jà díwọ́n náà lè bọ́ bàgbàdàn káfàtà. Wọ́n sọ pé mo like dédé wọn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.